Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káàárọ̀, ẹ kú dédé ìwòyí níbi gbogbo tẹ́ bá ti ń gbọ́ ohùn ọmọ yín, ọ̀rẹ́ yín, Yínká TNT, èmi olólùfẹ́ yín ọ̀wọ́n. Mo kàn just a quick one fún gbogbo àwọn tí wọ́n béèrè question lọ́wọ́ mi tí mi ò dáhùn, wọn dẹ̀ jẹ́ kí n gbádùn pé báwo ni wọ́n ṣe obìnrin ṣe máa ń fún òbò láti lè jẹ́ kí ọkùnrin gbádùn, bóyá ẹni tí òbò ẹ̀ bá tó bá ní feelings pé òbò òun ti fẹ̀, àbí ẹni tí ọkọ ẹ̀ bá ń complain pé òbò ẹ̀ fẹ̀, báwo ló ṣe lè tighten muscle? Báwo ló a ti sọ́rí ìbọn máa tútù sọ fún àwọn tí wọ́n ń bi mí, báwo ló ṣe lè tighten muscle, báwo la ṣe lè fún òbò wa débi pé ọkùnrin máa gbádùn ẹ̀? Number one, tí ó máa irú style yìí, oríṣi style méjì la lè fi ṣe. Number one, tí obìnrin bá sùn sílẹ̀ tí ọkùnrin ń do lọ́wọ́, tí ó dẹ̀ jẹ́ wípé bóyá ó ti wet gan, then tó tún wá jẹ́ pé ẹni tí òbò ẹ̀ ní space díẹ̀, ẹ understand, kí ni obìnrin yẹn lè ṣe tí obìnrin ọkùnrin yẹn ò fi ní feel ẹ̀ pé bóyá, torí nígbà míì tí òbò bá wet jù, ọkùnrin á kọ̀ dàbẹ́ ni pé òun kọ̀ já sínú kànga kan ni tí ó bá ti wet jù. Kò dẹ́ ń ṣe kó bóyá ó já sí kànga, but even obìnrin náà lè má feel comfortable, máa feel pé òbò òun fẹ̀, torí bí ọkùnrin ṣe máa wọlé jáde, á mọ̀ pé especially ọkọ ọkùnrin tí ò bá tóbi dáadáa, so ó máa dàbí pé ó free. So kí ni obìnrin lè ṣe ní tó bá find ara ẹ̀ nínú situation yẹn? Nǹkan tóbìnrin lè ṣe ni wípé tọkùnrin tó bá yẹ pé o sùn sílẹ̀, tọkùnrin ń do ẹ lọ́wọ́, wàá fún ìdí ẹ papọ̀. Báyìí náà ṣe ń tighten muscle. Wàá fún ìdí yẹn, wàá fún papọ̀, wàá fi control iwájú òbò. Tó bá ti fún ìdí yẹn papọ̀, wàá wá dàbẹ̀ ni pé o fún inú, wàá fi control ibi pẹ́tẹ́lẹ̀ méjèèjì mọ́ ojú òbò ẹ tí ọkùnrin bá ń do ẹ lọ́wọ́. Ọkùnrin tí ò bá ní control over ejaculation ẹ̀ ní time yẹn, wàláì, tó bá fún ìdí yẹn, tó tighten muscle, tó wàá fún ìdí pọ̀, tó bá ti fún ìdí pọ̀ yẹn, wàá fi control ojú òbò, wàá fi control ibi apẹ́tẹ́lẹ̀ itan ẹ̀ méjèèjì. Ọkùnrin dẹ̀ wọnú ẹ̀. Tí ọkùnrin yẹn bá tún wá sọ fọkùnrin yẹn, tó bá ti tighten òbò yẹn, tó ti tighten muscle yẹn, o lè wá sọ fọkùnrin yẹn pé kó help ẹ, o lè control ọkùnrin yẹn. Tọkùnrin yẹn náà bá filẹ̀, ó wá, ọkùnrin yẹn lè mú ọwọ́ kó bẹ́ẹ̀ fi fún ibi òkè òbò, ibi tó máa ń lé níbi òkè òbò yẹn, kó ra fi ọwọ́ fún. Wàá jẹ́ ọkùnrin tó ní good stamina, tó yẹ pé ọkùnrin ò ní láti sùn lé orí ẹ̀ nígbà yẹn. Ṣó ti yé ìyẹn? Ṣó ti yé ẹ̀yin obìnrin? Ọkùnrin yẹn máa kúnlẹ̀, ó máa dó òbò yẹn ni. So tó bá ń dóbò yẹn, á máa wojú ẹ̀, then á wá mú ọwọ́ kan, á fi bẹ́ẹ̀ fún, á fi tighten níbi òkè òbò, níbi tó máa ń lé pàǹpà bíi meat pie Mr Biggs yẹn. Á wá fi ọwọ́ fún, á fi ọwọ́ fún. Ìwọ náà máa tighten ìdí ẹ̀, wàá fi ìdí tó tighten yẹn, wàá fi control ojú òbò ẹ̀. Tí ọkùnrin bá fi okó sínú ẹ̀, bó bá ṣe bẹ́ẹ̀ yẹn, wàá ṣe in such a way rẹ pé wàá restrict ọkùnrin, ò ní jẹ́ kí okó yẹn wọlé tán. Á jẹ́ ibi orí, ibi adé orí okó yẹn ló máa wọlé mọ́ ìdajì. Ọkùnrin tí ò bá ní control rẹ̀ á dà. Tó bá máa fi ṣe bẹ́ẹ̀ yẹn, tó fẹ́ jáde, tó tún release ẹ̀, tó wọlé, tó tún tighten ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọkùnrin yẹn wà láì kò lè lo 5 minutes tó máa fi dà. But láàárín tó máa fi dà yẹn, orí ẹ̀ á dà pé orí ẹ̀ ti fẹ́, á dà pé orí ẹ̀ ti fẹ́ yí, torí bó ṣe fún ìdípọ̀ tó dẹ̀ tighten ẹ̀ mọ́ itan méjì, ibi pẹ́tẹ́lẹ́ méjì, ó láti tẹ́ bá ẹ tighten ìdí yẹn pọ̀, á control bẹ́ẹ̀ ni pé ẹ breathing, á control òbò, á control itan pẹ́tẹ́lẹ́ méjì. Tẹ́ bá tún wá fẹ́ parí ẹ̀, kọ́kùnrin rọra mú ibi òkè òbò yẹn, ibi tó máa ń wú níbi òkè òbò yẹn, kó rọra fọwọ́ ṣe bẹ́ẹ̀ ni pé ó fọwọ́ fún pọ̀ báyìí, ó fọwọ́ fún pọ̀ bẹ́ẹ̀ ni pé ó ń enjoy ẹ̀, ó fọwọ́ fún pọ̀ báyìí, wá ń fi okó sí i. Wàláì, tó bá ń jáde, tó bá ń wọlé, á máa dàbí pé wọ́n gún lábẹ́rẹ́ ni, bẹ́ẹ̀ ni pé wọ́n tú abẹ́rẹ́ sí ara ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Kí ni ọ̀nà kejì tó ẹ tún lè ṣe tẹ́ bá fẹ́ dó obìnrin, tí obìnrin dẹ̀ máa lè bá tún ṣe lè tighten muscle wa? A lè kúnlẹ̀ sí orí bed tó ti fẹ́ dó wa, pillow máa wà níwájú, wàá jẹ́ kí orí ẹ̀ kó flat sí orí pillow, orí ẹ̀ kó flat sí orí pillow, bẹ́ẹ̀ ni pé kéèyàn kúnlẹ̀ pé bóyá ó fẹ́ pray. Orí ẹ̀ á flat sórí pillow, wàá kúnlẹ̀ tán, wàá wá yọ ìdí sẹ́yìn. Ṣe mọ̀ pé téèyàn bá kúnlẹ̀ tó dàbẹ̀ ni pé ó fẹ́ kúnlẹ̀ almost jíjókòó, ẹ̀hẹ̀n, wàá wá yọ ìdí sẹ́yìn. Tó bá yọ ìdí sẹ́yìn ẹ̀, wàá kúnlẹ̀, àyè á lọ sílẹ̀, then orí ẹ̀ máa wà lórí pillow, ìdí ẹ̀ ló máa ga sókè. So tí bí ìdí ṣe ga sókè yẹn, wàá tighten ẹ̀, wàá fi ikùn ẹ̀ ní abẹ́ inú, because ṣe mọ̀ pé ikùn máa wà lókè.
Tẹ bá kúnlẹ̀, tẹ gbórí lé pillow, bẹ́ẹ̀ ni pé èèyàn kúnlẹ̀, ó gbórí lé pillow, then ikùn máa wà lókè báyìí. So ikùn tó wà lókè yẹn ló máa fi control muscle òbò mọ́ ìdí. So ikùn, ó máa fi ikùn control muscle, ikùn yẹn ló máa tighten mọ́ ìdí àti òbò, then mọ́ ìdí àti òbò. Then ọkùnrin máa dó látẹ̀yìn. Bó bá ṣe ń wọlé tó ń jáde, tó ń wọlé tó ń jáde, ìwọ á máa tighten ìdí yẹn mọ́, wàá máa fi ikùn ẹ control òbò ẹ àti ìdí. So tó bá ń tighten muscle bẹ́ẹ̀ yẹn, ọkùnrin tí ò bá hold ara ẹ̀ dáadáa kò lè survive wọ tẹ bóyá 7 minutes tó máa fi dà, because tí adé orí okó yẹn bá ti fẹ́ wọlé, wàá tighten ẹ̀. Tó bá tún ti fẹ́ jáde, kò ní mọ̀ bó ṣe ń ṣe. Tẹ́ bá ṣe dáadáa, go and experiment it. Tẹ́ bá ṣe dáadáa, ọkùnrin ò ní lọ. You want to come back because á wò pé kí ló wà ń bẹ̀, báwo ló ṣe ń ṣe. Tẹ́ bá ti tighten, tó bá ṣe, kò ní hair máa wà trap inú ẹ̀. Then ọkùnrin yẹn ò ní feel pé bóyá òbò loose. Even tó bá wet, ọkùnrin ò ní feel pé òbò loose, ìwọ náà ò ní feel pé bóyá òbò loose. Tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀ náà ṣe ń tighten muscle. Àwọn update tí mò ń ṣe, ó ṣeé ṣe kí n má jáde níjọ́ Saturday because I have a lot, I have a lot, I have a lot. Mo ní a lot of assignment tó yẹ kí n ṣe. So torí ẹ̀ mo ṣe ń ṣe update, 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 update. Ẹ mọ̀ pé mo máa ń jáde live tẹ́lẹ̀ ní, nísìnyí mo busy débi pé, but I hope to come out on Saturday. But tí n bá lè wà níjọ́ Saturday, jọ̀ọ́ ẹ gbà mí bẹ́ẹ̀. Mo lè ṣe during the week. If I'm not able to do my show on Saturday, I will do it during the week. But update yìí náà, tàbá tún rí ẹni tó tún fẹ́ jẹ́ ká ní nǹkan tá fẹ́ sọ̀rọ̀ lé lórí, pé mo kàn ní kí n wá sọ fún àwọn tó ń béèrè tighten of muscle. Ó yẹ kí n dáhùn question yẹn privately, but mo fẹ́ kí gbogbo àwọn èèyàn kan jàǹfààní ẹ̀, bó ṣe ń tighten muscle tó bá ń do obìnrin lọ́wọ́, débi wípé ìwọ obìnrin ò ní feel pé òbò ẹ̀ loose, no matter bó bá ṣe lè wet tó tá bá ti bímọ nígbà míì, ẹ mọ̀ ẹ̀ òbò tọ́mọ ti gbà jáde. So tí ọkùnrin bá ń wọlé tó ń jáde, tó ń wọnú òbò tó ń jáde, ó máa ń feel loose. Then obìnrin lè má feel comfortable. But tó bá mọ̀ òbò ẹ tighten dáadáa bí mo ṣe kọ́ yín pẹ̀lú ìdí, kẹ́ control ẹ pẹ̀lú inú yín, breath yín, ọkùnrin kò ní ní feelings pé òbò yín ó loose. Ẹ̀yin náà kò ní sí feelings pé òbò yín loose tẹ́ bá ṣe dáadáa. Adẹ̀kú gbogbo èyí tó ń lọ nílẹ̀ yìí, Ọlọ́run á bá wa ká ẹsẹ̀ ńlẹ̀ o. Fún gbogbo àwọn tó ní àrùn ìdákọ́lẹ̀, ẹ jọ̀ọ́, ẹni tó bá wà ní Nàìjíríà, kò sí bí mo ṣe fẹ́ get anything to you. Ẹni tó bá fẹ́ ní interest tó wà ní Nàìjíríà, if you have anybody here, ẹ contact wọn, kẹ́ ní kó contact mi, màá fún wọn, màá send ẹ̀ sílé tiwọn, àwọn á send ẹ̀ sí yín. Ẹ má wulẹ̀ pè mí láti Nàìjíríà fún, kò sí bí mo ṣe fẹ́ send ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, anything whatsoever tẹ bá rí tí mo bá lò lórí program, ẹ pè èèyàn tẹ bá mọ̀, kẹ́ ní pé kó pè mí, kí n send ẹ̀ sílé wọn níbí. Àwọn àmọ́ bó ṣe máa get ẹ̀ sí. Mi ò ní miss mo fi fẹ́ get ẹ̀ sí Nàìjíríà. Ẹ tó bá tún di kí ọ̀sẹ̀ tó parí, I will come again with another update. Ẹ kó tó dìgbà náà ẹ jọ̀ọ́, stay safe o. Lọ́wọ́ coronavirus, lọ́wọ́ ìjì tí ó ń jà, Olódùmarè yóò dáàbò bò tirẹ̀, òòṣà òkè yóò pa tirẹ̀ mọ́. Ẹ má ṣe bẹ̀rù, but take precautions. Ìbẹ̀rù pani ju àìsàn lọ, bó ti wù kí jìnnà létò, prevention is better than cure. Àwọn tó mọ tó nìyẹn mọ̀ kán ti máa ní ẹ kíní kan, but then creativity ni mo ní kí n fi bá àwọn èèyàn sọ̀rọ̀ pé prevention is better than cure and ìbẹ̀rù máa ń pani ju àìsàn lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká take gbogbo necessary precautions tó ti outline fún wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ ká rí ibi àìsàn o. Èmi náà ni o, ní tiyín tòótọ́. Ire o.